Orúkọ ẹni tí ẹ̀ ń wò nínú àwòrán yìí ni Victoria Ọmọrónikẹ́ Àdùkẹ́ Fọláṣadé Thomas, tí gbogbo ayé mọ̀ sí Fọláṣadé Thomas Farm. A bí Fọláṣadé ní ọdún 1933 ní oṣù kẹsàn-án ọjọ́ 22 sí ìdílé Bánkọ́lé Ayọ̀rìndé Thomas àti Elizabeth Ọláníhun Thomas. Iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ti St Peters Fàájì ni ó lọ. Lẹ́yìn náà ni ó tẹ̀síwájú sí iléèwé gbogbo obìnrin Baptist ní Arárọ̀mí àti New Girls Era College ní ìlú Èkó. Ní ọdún 1950, gẹ́gẹ́ bí ìṣe púpọ̀ nínú àwọn ọmọ ènìyàn nílẹ̀ Nàìjíríà nígbà náà, ó fi orúkọ lẹ̀ láti lọ sí ìlú ọba láti lọ kọ́ nípa ètò ìlera, pàápàá jùlọ ti nursing. Ó kúrò ní ìlú Nàìjíríà ní ọdún 1953 nígbà ẹ̀ẹ̀rùn. Ní kété tí ó balẹ̀ sí ìlú ọba, ẹnu yà á nígbà tí ó rí oríṣiríṣi ìsọ̀ tí wọ́n ń fi àwọn aṣọ aláràǹbarà ṣe àpẹẹrẹ ní West End ní ìlú London. Níbẹ̀ ló ti pinnu pé àṣà mọ́ oge ṣíṣe lòun máa yàn ní ààyò. Ilé ẹ̀kọ́ àṣà àti ìṣe ti St Martins ní ìlú London ni ó ti kọ́ nípa oge ṣíṣe pẹ̀lú. Ó padà sí ìlú Nàìjíríà ní ọdún 1960, àkókò tí Nàìjíríà gba òmìnira. Ó sì dá iléeṣẹ́ tiẹ̀ sílẹ̀ tí a mọ̀ sí Sade's Boutique ní Yakubu Gowon Street ní ìlú Èkó. Fọláṣadé ṣe ohun ribiribi nínú ká lo aṣọ àdìrẹ, aṣọ òkè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ láti fi gbé àṣà Yorùbá lárugẹ. Níbi ká fi ránṣọ bíi ìró àti bùbá, ká fi rán gèlè, ká fi rán àwọn blouse gẹ́gẹ́ bí àwọn olóyìnbó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó wà lára àwọn tí wọ́n kọ́ máa fi zip sínú aṣọ rírán, pàápàá jùlọ nínú ìró tí àwọn obìnrin máa fi ń ró sídìí. Ó wà lára àwọn tí wọ́n kọ́ fi zip sínú ìró fún aṣọ àwọn obìnrin, àwọn ọmọge. Nínú àwọn ìgbéjáde mìíràn tó tún ṣe, a tún gbọ́ pé òun ló tún sọ ìró àti bùbá di ohun mìíràn, èyí tó jẹ́ pé ìró yìí àwọn obìnrin lè wọ̀ bíi skirt, wọ́n tún lè tún fi ró ara wọn náà pẹ̀lú. Aṣọ tí àwọn obìnrin ń wọ̀ ní òde òní tó ń pè ní búbú gown, nínú ìgbéjáde Fọláṣadé Thomas náà ni òun ló kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní rán aṣọ yẹn. Tó gbó ohun yìí àti àwọn nǹkan tí Fọláṣadé Thomas ti ṣe sẹ́yìn sẹ́yìn níbi ọdún 1970 ni àwọn èèyàn wá ń tún ṣe ló ń fi ìmọ̀ tiwọn àti ọgbọ́n òde òní láti tún fi gbé oge ṣíṣe àti àṣà Yorùbá lárugẹ.